Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Gómìnà Akérédolú ti pé òun gbégi dínà máa títí ọjà ní ìpínlẹ̀ ọ̀hún. Gómìnà Fintiri ti Adamawa ti bu ẹnu àtẹ́lu bí àwọn kan ní ìpínlẹ̀ Adamawa ọ̀hún ti ṣe ṣe ìkọlù sí àgùnbánirọ̀ kan. Àwọn ẹgbẹ́ òbí lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n fọmọ sí fáfitì káàkiri ti pé àwọn ò fi ọwọ́ sí wípé àwọn yóò san owó ìrànwọ́ ìyẹn ₦10,000 o. Bẹ́ẹ̀ sì rèé, àjọ NMA tí àwọn òṣìṣẹ́ tí àwọn dókítà ti pé àwọn kò ní dókítà léyìí tó tó àti èyí tó yẹ o. Bákan náà, àjọ tí a mọ̀ sí Amnesty International léyìí tó ń ṣe ìdáríjì ni ti pé àwọn ti bu ẹnu àtẹ́lù bí ìjọba àpapọ̀ ti ṣe wó ilé ní olúùlú wa Àbújá. Bákan náà sì rèé, ní ìpínlẹ̀ Ògùn, arábìnrin kan tí ó jẹ́ ọmọ olóṣó tó sì jẹ́ ẹni tí ń gbélé pawó ni ó ti ta ọmọ rẹ̀ kan ní owó tó tó ₦600,000 báyìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, tó fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé kí ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ̀ ń kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀ o, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà gan lẹ́nu láǹfààní láti máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Akérédolú ti ìpínlẹ̀ Ondo ti pé òun ti gbégi dínà báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí wọ́n máa ti ọjà ní ìgbàkígbà tó bá fẹ́ ṣayẹyẹ ní ìpínlẹ̀ ọ̀hún o. A gbọ́ wípé gómìnà ọ̀hún ló fi ọ̀rọ̀ náà léde láti ẹnu ẹni tí ń ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyẹn arábìnrin Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú ní àná, wípé àwọn ti rí wípé àwọn ti sọ̀rọ̀ pẹ̀lú gómìnà àti àwọn lọ́gàlọ́gà ní ìpínlẹ̀ ọ̀hún láti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjà ti ṣe ń wáyé láàrin àwọn ọba aláyé méjì kan ní ìpínlẹ̀ ọ̀hún lórí wípé wọn yóò ti ọjà àbí wọn kò ní ti ọjà. Ó ti jẹ́ pé gómìnà ọ̀hún ti wá pa láṣẹ báyìí wípé wọn kò ní fi àyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti rí wípé wọ́n ti ọjà. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé gómìnà ọ̀hún ló pe ọba kankan ò ní àṣẹ láti ti ọjà yàtọ̀ sí kí wọ́n kọ́kọ́ gba àṣẹ lọ́dọ̀ tòun náà. Gómìnà ọ̀hún ṣe àfihàn wípé ẹnikẹ́ni tó bá fẹ́ ti ọjà láti àtàrí pé wọ́n fẹ́ ṣe ohun tó ní ṣe pẹ̀lú ayẹyẹ kan ti ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà ni wọ́n nílò láti kọ́kọ́ gba àṣẹ lọ́wọ́ òun náà. Ó pé kódà bí wọ́n bá ti ọjà ọ̀hún, ó ní pé ọjà ọba nìkan ni wọ́n láǹfààní láti tì ó. Ó ní pé wọn kò ní àǹfààní láti ti àwọn ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù lẹ́yìn tó wà ní àdúgbò. Gómìnà ọ̀hún wá tẹ̀wájú láti sọ fún àwọn èèyàn wípé kódà àwọn ti ṣe àgbéyẹ àti ìgbésókè àwọn olóyè kan sí ipò ọba, bẹ́ẹ̀ sì rèé àwọn ti gbé àwọn ọba kan sí ipò èyí tó ga. Ó tẹ̀wájú wípé àwọn yóò fi ààfin orúkọ àwọn ọba tí àwọn àbáláyé lẹ́yìn tí àwọn gbé ipò wọn sókè láti fi hàn lóde pẹ̀lú àwọn olóyè kan lẹ́yìn táwọn gbé sí ipò ọba láìpẹ́ yìí sóde láìpẹ́. Bákan náà, gómìnà ti ìpínlẹ̀ Adamawa, ìyẹn Fintiri, ni ó ti sọ wípé òun kọminú púpọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ará ìlú kan ti ṣe ṣe ìkọlù sí ẹni tó jẹ́ agùnbánirọ̀ kan ní ìpínlẹ̀ ọ̀hún. A gbọ́ wípé gómìnà ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Ahmadu Umaru Fintiri, ni ó ti kọminú báyìí tó sì ti sọ̀rọ̀ lòdì sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn kan ti ṣe kọlù ẹni tí ń ṣe agùnbánirọ̀ kan lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ náà tó sì ń sin ìlú bàbá rẹ̀. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé gómìnà ọ̀hún ni ó rán ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti olùdarí ẹni tó ń ṣe òṣìṣẹ́ ti ilé agbára rẹ̀, ìyẹn Yola tó wà tó bẹ ní Yola, ìyẹn Pòfẹ́sọ̀ Maxwell Gidado, láti lọ ṣe àbẹ̀wò sí ọmọdékùnrin náà níbi tí wọ́n ti ń gba ìtọ́jú ní ilé ìwòsàn tí a mọ̀ sí Modibo Adamawa University Teaching Hospital ní ìpínlẹ̀ Yola o. A gbọ́ wípé gómìnà ọ̀hún ni ó fi àìdùnnú hàn lórí ìgbésẹ̀ tí àwọn ará ìlú gbé, tó ń sọ wípé àwọn tí ó jẹ́ àgùnbánirọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún gan ló jẹ́ ọmọ ìjọba, tó sì ń sọ wípé àwọn gan ni ó yẹ kí àwọn máa pèsè ètò ààbò fún àwọn tó jẹ́ agùnbánirọ̀ náà. Ó Ó pé kódà ohun tó ṣe pàtàkì fún àwọn tó jẹ́ adarí ìlú léyìí tó wà ní gbogbo àwọn ibi tí àwọn tí ó jẹ́ agùnbánirọ̀ ọ̀hún bá wà ló yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pèsè ètò ààbò fún wọn. Ó ní pé àwọn ó jẹun kàyéfì fún òun lẹ́yìn ìgbà tí àwọn àtìláàwí yìí ṣe ìkọlù sí ọmọkùnrin náà. A gbọ́ wípé ẹni tí wọ́n ṣe ìkọlù sí náà ni wọ́n pè ní Samaila Sabo Audu, léyìí tó jẹ́ wípé wọ́n ṣe ìkọlù ọ̀hún sí ní dédé ìgbà tí ó wà nílé rẹ̀. A gbọ́ pé gómìnà ọ̀hún wá ń rọ̀ tó sì ń bẹ̀ wípé, tó sì ń sọ fún wípé Olódùmarè yóò fún ní àlàáfíà o. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé Sumaila ọ̀hún wọ́n ṣàdédé ṣe ìkọlù sí ní ọjọ́ 14 oṣù tí a wà yìí nínú ọdún yìí ní ìgbà tí ó wà ní ilé rẹ̀ ní ìpínlẹ̀ Yola o. Nínú ìròyìn míì, àjọ àwọn òbí lórílẹ̀‐èdè wa Nàìjíríà léyìí tó fọmọ sí fáfitì kákàkiri ti pé àwọn ò lọ́wọ́ sí sísan owó léyìí tó tó ₦10,000, bẹ́ẹ̀ sì rí àwọn ò ṣe àgbéta irúfẹ́ ìròyìn bẹ́ẹ̀ o. Àwọn òbí kan tí a mọ̀ tí wọ́n wà ní abẹ́ ẹgbẹ́ kan tí a mọ̀ sí Parent Teachers Association lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ wípé àwọn kọ́ ni àwọn ṣe àgbéta ìròyìn kan léyìí tó sọ wípé àwọn yóò máa bẹ̀rẹ̀ sí ní máa pèsè owó ìrànwọ́ fún iléèwé gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti rí i pé wọn àwọn kún ọwọ́ pẹ̀lú ìjọba àpapọ̀ kí àjọ ASUU má bàa máa yanṣẹ́lódì mọ́ nílẹ̀ yìí o. Lóòótọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ ASUU ọ̀hún ló ti wà nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì fún di oṣù bíi 6 sẹ́yìn o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta ààrẹ àjọ ọ̀hún, ìyẹn Alhaji Haruna Danjuma, ni àti gbọ́ wípé wọ́n sọ wípé àwọn kò mọ̀ kankan nípa rẹ̀ o, tó sì ń sọ fún àwọn èèyàn láti rí wípé wọn kò lọ́wọ́ sí, bẹ́ẹ̀ sì rèé kí wọ́n sì mọ̀ wípé irọ́ pátápátá gbu òun ni ìròyìn náà. Àjọ wọn tẹ̀wájú wípé ohun tí àwọn lọ́wọ́ sí òun ni kí àjọ ASUU tó ń tí ìjọba àpapọ̀ jókòó sọ àsọyépọ̀ láti rí wípé wọ́n padà sí ẹnu iṣẹ́ o. Àjọ ọ̀hún tí wọ́n mẹ́nuba ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ ilé ìwé kan ṣì wà ní akátá àwọn alákatakítí Boko Haram fún odidi 104 ọjọ́. Wọ́n tẹ̀wájú láti bẹ ìjọba àpapọ̀ tó ń ti àjọ ASUU láti tètè wọlé padà rí wípé ètò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu. Lọ́wọ́ kan náà, àwọn tí ó jẹ́ àjọ ti àwọn dókítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Nigeria Medical Doctor Association, ìyẹn NMA, ni wọ́n ti ń sọ wípé àwọn kò ní àwọn dókítà èyí tó tó àti èyí tó yẹ o. Wọ́n tẹ̀wájú wípé tẹ́ ẹ̀ bá gbàgbé nínú ọ̀rọ̀ léyìí tí mínísítà tó ní sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Dókítà Osagie Ehanire, ti sọ síta wípé orílẹ̀ Nàìjíríà ní àwọn dókítà léyìí tó tó àti èyí tó yẹ láti rọ́pò àwọn dókítà léyìí tó ti fò fẹ̀rẹ̀ báyìí lọ sókè òkun. Lọ́ ti ń sọ̀rọ̀ báyìí láti ẹnu ẹni tí ń ṣe Dókítà Uche Ojinmah wípé irọ́ pátápátá gbu òun ni ẹni tí ń ṣe mínísítà ọ̀hún pa ọ́. Wọ́n pé bóyá kẹ̀dẹ̀rẹ́, bóyá kò mọ ohun tó ń sọ àbí kò sì tú owó ìwé ọ̀hún dáadáa ni. Wọ́n tẹ̀wájú láti ṣe àfihàn rẹ̀ wípé dókítà kan ni ó ń ṣe ìwòsàn fún èèyàn tó tó 5,000 níye o. Wọ́n tẹ̀wájú wípé kódà dókítà tó lórílẹ̀‐èdè Nàìjíríà ní kò tó nǹkan kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé nílẹ̀ wa Nàìjíríà yìí ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà léyìí tó ń kẹ́kọ̀ọ́ jáde ni wọn kò ju 2,000 tàbí 3,000 lọ ní orílẹ̀-èdè yìí, ó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ míì ni wọn kò lè dúró sí ẹ̀gbẹ́ àwọn dókítà léyìí tó jẹ́ pé wọ́n ti ń ṣiṣẹ́ fún odidi ọdún díẹ̀ sẹ́yìn. A gbọ́ wípé àwọn dókítà kan wà léyìí tó ti ṣiṣẹ́ fún bí ọdún tó yẹ tó tó 15 tàbí 20 ọdún. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé àwọn dókítà ọ̀hún wá sọ wípé àwọn dókítà èyí tó ṣẹ̀ṣẹ̀ jáde ọ̀hún, ó ṣeé ṣe kí wọ́n má lè dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn. Ìròyìn ọ̀hún wá fi àfihàn rẹ̀ wípé yóò dáa kí ìjọba àpapọ̀ tètè rí sí ọ̀rọ̀ náà kó di pọ̀ ọ̀hún yóò tó búrẹ́kẹ́ kọjá ààlà. Àjọ kan tí a mọ̀ sí Amnesty International, ìyẹn àjọ tó ń ṣe ìdáríjì fún àwọn ẹni, òun ni wọ́n ti ń sọ̀rọ̀ báyìí wípé àwọn ti kọminú, bẹ́ẹ̀ àwọn sọ̀rọ̀ lòdì sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe bẹ̀rẹ̀ sí ní wó àwọn ilé àwọn èèyàn ní olúùlú Àbújá. Wọ́n pé àwọn inú àwọn ò dùn sórí ìgbésẹ̀ bẹ́ẹ̀ látàrí bí àwọn kan ti ṣe sanwó lé wọn nù, tó sì jẹ́ wípé wọ́n sì tún lé àwọn èèyàn kúrò ní agbègbè ọ̀hún. A gbọ́ wípé àdúgbò kan lẹ́yìn tí wọ́n tó wà ní Dubai ní Durumi ní olúùlú wa Àbújá ló ti jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti lọ síbẹ̀ báyìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lé àwọn èèyàn tó ń bẹ nínú ilé ọ̀hún jáde, tí wọ́n sì tún yìnbọn pa ẹni méjì o. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé níṣe ni ìjọba ọ̀hún ni wọn kò sọ fún wọn tẹ́lẹ̀ kó di pé wọ́n gbé ìgbésẹ̀ èyí tó gbé yìí.
Ìròyìn ọ̀hún wá ṣe àfihàn wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà Amnesty International ọ̀hún, ìyẹn Osa Ojigho, ni ó fọ̀rọ̀ ọ̀hún léde wípé ó jẹ́ ohun tó ń bani jẹ́ lọ́pọ̀lọpọ̀ tó sì bà wọ́n nínú jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé ní agbègbè ọ̀hún, ìyẹn abúlé mẹ́ta ọ̀hún, tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọn kò ní ilé kankan tí wọn yóò gbé o. Àwọn kan tí ọ̀rọ̀ wá ṣojú wọn táwọn náà sì jẹ́ ará ìlú ọ̀hún ni wọ́n ti fi ọ̀rọ̀ lélẹ̀ báyìí wípé níṣe ni àwọn tiẹ̀ ti pe àwọn tí yóò jẹ́ agbẹjọ́rò fún àwọn láti rí wípé wọ́n bá ìjọba sọ̀rọ̀ kí wọ́n sì gbé ìjọba relé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní pé ìjọba ti kọ̀ láti rí wípé wọ́n sọ fún àwọn tẹ́lẹ̀ léyìí tó jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn ni wọ́n sì wá sí inú ìlú ọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ní máa wó ilé mọ́ àwọn lórí. Wọ́n ní pé kété tí wọ́n sọ fún ọba lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ o. Wọ́n pé kódà kò kí ń ṣe ìjọba gan ló fẹ́ lo àdúgbò ọ̀hún. Wọ́n ní pé iléeṣẹ́ àdáni kan ló fẹ́ ṣe àmúlò rẹ̀. Arábìnrin kan tí a mọ̀ sí Tella Paulina, òun náà sọ̀rọ̀, ó pé ní àkókò tí àwọn fẹ́ ya fọ́nrán pẹ̀lú káwọn tún ya àwòrán lórí ohun tó ń ṣẹlẹ̀ gan ni àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ọmọ ológun bẹ̀rẹ̀ sí ní máa gba fọ́tò lọ́wọ́ àwọn, tó sì bẹ̀rẹ̀ sí ní máa sọ fóònù àwọn mọ́lẹ̀ tó sì ń bà á jẹ́ ní ìlú ọ̀hún. Arábìnrin kan tí ó jẹ́ ọmọ olóṣó tó sì jẹ́ arábìnrin tó jẹ́ wípé ó ń ṣe gbélépawó ní ìpínlẹ̀ Ògùn àti gbọ́ wípé ó ti ta ọmọ rẹ̀ fún owó tó tó 600,000 báyìí. Arábìnrin ọ̀hún ní a gbọ́ wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ògùn tí ọjọ́ orí rẹ̀ kò sì ju ọjọ́ 23 lọ. A gbọ́ wípé orúkọ rẹ̀ ní Mary Ọlátayọ̀, tí ó sì ta ọmọ rẹ̀ lẹ́yìn tí ò ju ọmọ ọ̀sẹ̀ 3 lọ ní iye tó tó ₦600,000 báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni ó sọ̀rọ̀ jáde láti ẹni tí ń ṣe Àbímbọ́lá Oyèyẹmí, ìyẹn agbẹnusọ iléeṣẹ́ ọ̀hún ní àná, wípé òótọ́ ni ọ̀rọ̀ náà. Kódà ẹni tí ń ṣe ọkọ arábìnrin ọ̀hún ni ó sọ ọ̀rọ̀ náà fún àwọn tí àwọn sì gbé ìgbésẹ̀. Wọ́n pé ní kété tí arábìnrin àti ọkùnrin ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní bára wọn ṣe yùnkẹ́yùnkẹ́ ló jẹ́ pé obìnrin ọ̀hún padà ní oyún. Wọ́n ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn arákùnrin ọ̀hún gbìyànjú láti wá ilé fún tí ó lè máa gbé. Wọ́n ní pé àkókò tóbìnrin ọ̀hún bímọ tán ló jẹ́ wípé wọ́n wá tì tí wọn kò sì rí ní ilé mọ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn ọkùnrin ọ̀hún bẹ̀rẹ̀ sí ní lọ sọ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé ohun báyìí ló ṣẹlẹ̀, kó tó di wípé wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ tó sì fi ọwọ́ òfin mú. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ni wọ́n bá arábìnrin ọ̀hún ní ilé ìtura kan pẹ̀lú ẹlòmíì. Ṣùgbọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bí lọ́rọ̀, ó pé òun ti ta ọmọ ọ̀hún ní owó tó tó ₦600,000. Àgbọ́ wípé arábìnrin ọ̀hún pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ kan tí orúkọ rẹ̀ jẹ́ Chioma Ogbonna ni wọ́n jọ ṣe ohun tá à ń wí yìí, ló jẹ́ pé wọ́n pín owó ọ̀hún lọ́nà ìgbà ni. Ìròyìn ọ̀hún wá fi àfihàn rẹ̀ wípé arábìnrin ọ̀hún ló wá láti Òmù Àrán, ìyẹn ní ìpínlẹ̀ Kwara ò kó di pé ó bẹ̀rẹ̀ sí ní máa ṣe iṣẹ́ gbélépawó ọ̀hún tó jẹ́ wípé ó ta ọmọ náà. Ẹni tí ń ṣe kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Lánrè Bánkọ́lé, ti pàṣẹ báyìí kọ́kọ́ gbé ẹjọ́ ọ̀hún re ibi tí à ń pè ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lẹ́yìn tó ń rí sí títa ọmọ àti ṣíṣe àwa ọmọ báṣubàṣu lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi, àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n àkókò ìròyìn tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Akérédolú ti pé òun ti gbégi dínà títí ọjà ní ìgbàkigbà ní ìpínlẹ̀ Ondo. Gómìnà Fintiri ti bu ẹnu àtẹ́lu bí àwọn kan ṣe ṣe ìkọlù sí ẹnìkan tó jẹ́ agùnbánirọ̀ ní ìpínlẹ̀ náà. Àjọ àwọn òbí, ìyẹn PTA, ni wọ́n ti sọ wípé àwọn ò pé àwọn yóò san owó tó tó ₦10,000 fún ìjọba àpapọ̀. Bákan náà, nínú ìròyìn tó kẹ́yìn tá a mú wá fún yín, wo ló sọ wípé arábìnrin kan ni ó ta ọmọ rẹ̀ ní iye tó tó ₦600,000 ní ìpínlẹ̀ Ògùn. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ kan lóníjẹ̀lẹ̀ kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà ọ̀rẹ́ láǹfààní láti máa já sí. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Títí gbà mí tá tún máa fi tòun tayọ̀ pàdé, ire wa.